Tó ìṣẹ́jú mélòó gẹ́rẹ́ níbi tá a kọ́lé sí yìí, a rí ẹ̀dá òun tí ìmọ́lẹ̀ òun tọ́kẹ̀ là wá gbòò. Láàrin ìṣẹ́jú 5, ẹ̀dá ìmọ́lẹ̀ òun di ẹ̀dá ní èèyàn. Ẹ̀rí ojúkorojú, ẹ̀rí ojúkorojú. Kò kí ń ṣe àwọn nínú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n lè pé àwọn bá wọ́n ń pè kíní kan ní májẹ̀mú. Wọ́n lè pé nígbà tí wọ́n ń ṣàdúrà lọ, wọ́n bá wàhálà olókùúta níbì kan. Wọ́n lè pé nígbà tí wọ́n ń ṣàdúrà lọ, wọ́n ẹnìkan rí wípé ẹ báìbù ti wà níbì kan, wọ́n lè lọ bẹ̀ kí wọ́n rí. Eléyìí ẹ̀rí ojúkorojú ni, Kùránì ló sì gbé wá. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Wa salatu wa salam ala khairi maulana nabiyil karim wa ala alihi wa sahabi wa sallim. Naam. Orúkọ mi ni Sheikh Waliyullah Muhammadu Yusuf Ajagungbadé, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ìmọ́lẹ̀. Ọlọ́run ọba tí kò fi igbá kan bọ̀ kan nú ni, ọba tí kì í fi igbá kan bọ̀ kan nú ni, eléètò sí lọ́lọ́run. Ohun tí wọ́n ń pè ní ẹ̀rí, àṣírí Ọlọ́run ni. Ohun tẹ́nìkan bá sì pè ní àṣírí Ọlọ́run, ẹ̀dá kan ò lè tú. Ìtumọ̀ pé àwa má rí dì ní. Agbára Ọlọ́run lẹ̀rí jẹ́, òtítọ́ Ọlọ́run sì ni. Orí àdúrà la wà láàyè yìí, lórí òkè yìí, à ń bàdúrà lọ. Èmi àti àwọn ọmọ mi àtàwọn ọmọ kéwù mi àtàwọn ìyàwó mi àtàwọn mọ̀lẹ́bí mi tó ń gbé pẹ̀lú mi, a wà lórí àdúrà yìí, à ń bá àdúrà lọ. Nígbà tó pé ọjọ́ 5 àti máa ń ṣe tẹ́lẹ̀ o, èyí ń là ń bá a lọ o, a níran kankan kan lọ́dọ̀ Ọlọ́run tó ju pé àṣà ń wojú rẹ̀. Nígbà tó pé ọjọ́ 5 lọ́sàn-án ọjọ́ náà, ojú ọjọ́ yípo bí aago 3 sí 4, ojú ọjọ́ ń yípo. Gbogbo àwọn ewé tó wà lágbègbè yìí ó ń di kọlọ yẹ́lò. Nígbà tí ó fi tó bí aago 6 ìrọ̀lẹ́, ojú ọjọ́ òun tún yípo, ó tún gbé kọ́lọ̀ míì wá. Òun kálukú ń wọra wọn pé ṣé wà náà rí i pé aṣọ rẹ̀ yìí kọ́lọ̀ rẹ̀ ń yàtọ̀? Ẹni tó wọ white, kọ́lọ̀ rẹ̀ ń yí sí yẹ́lò. Ẹni tó wọ blue, ó ń yí sí yẹ́lò. Ọlọ́run, èyí tó fẹ́ ṣe yìí kò yé wa o. Tọ́ a wà lórí àdúrà wọn bẹ́ẹ̀. Akemangari, àṣewàsífà, àdìde, a padà síbi àti máa ń pàdúrà, padà síbi àdúrà ní aago 12. A wà lórí àdúrà òun láago 12 gẹ́rẹ́gẹ́, àti wà ńbẹ̀. Nígbà tó di 12:45, atẹ́gùn yìí dé tá a pè ní ìjì. Gbogbo igi tó wà lágbègbè yìí, atẹ́gùn náà ń lọ pọ̀. Lónìí wọn pé Ọlọ́run, èwo ló tún fẹ́ ṣe? Òjò ní àbátẹ́gùn yìí sáà ní mọ́ wọlé lọ. A sì ń bàdúrà tiwa lọ ńbẹ̀. Nígbà tí ó tó ìṣẹ́jú mélòó gẹ́rẹ́ níbi tá a kọ́lé sí yìí, a rí ẹ̀dá òun tí ìmọ́lẹ̀ òun tọ́kẹ̀ là wá gbòò. Láàrin ìṣẹ́jú 5, ẹ̀dá ìmọ́lẹ̀ òun di ẹ̀dá ní èèyàn. Ẹ̀rí ojúkorojú, ẹ̀rí ojúkorojú. Kò kí ń ṣe àwọn nínú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n lè pé àwọn bá wọ́n ń pè kíní kan ní májẹ̀mú. Wọ́n lè pé nígbà tí wọ́n ń ṣàdúrà lọ, wọ́n bá wàhálà olókùúta níbì kan. Wọ́n lè pé nígbà tí wọ́n ń ṣàdúrà lọ, wọ́n ẹnìkan rí wípé ẹ báìbù ti wà níbì kan, wọ́n lè lọ bẹ̀ kí wọ́n rí. Eléyìí ẹ̀rí ojúkorojú ni, Kùránì ló sì gbé wá. Nígbà tí ìmọ́lẹ̀ náà lágbo, ẹ̀dá òun wá ṣe náfìlà méjì. Ó fi ìbòrí borí, ó wá tẹ́lẹ̀, ó wá ṣe náfìlà méjì. Àwa ń súnmọ́ láti pé irú èèyàn wo ní bẹ́ẹ̀ ń, nítorí pé kì í sara wa. Lágbájá sọ̀ ń bẹ́ ń bí, ó lóun bẹ́. Tàmàdò sọ̀ ń bẹ́ ń bí, ó lóun bẹ́. Làkàṣègbè sọ̀ ń bẹ́ ń bí, ó lóun bẹ́. Táwa lẹni tí ń bẹ́ ń bẹ́, ẹ̀já súnmọ́ ká lọ wò. Nígbà táwa ni ó fi gbé òye òun, kíní òun ti kọjá òye wa, torí mẹ́nàmẹ́nà ti ń sán lára ẹ̀. Aṣọ ni bí gíláàsì ni aṣọ tí ẹ̀dá yẹn wọ̀, bíi kí gíláàsì máa kọ ní 12:45. Ẹ̀yin náà rí i pé a ti wà láàrin òru nìyẹn. So àwa súnmọ́ bíi tí kíní yẹn wà tán, ìbẹ̀rùbojo díẹ̀díẹ̀ ti wà, èyí ti kọjá òye o, torí ìmọ́lẹ̀ yìí pọ̀. Ẹ̀dá òun dúró, ìmọ́lẹ̀ yẹn pọ̀. Adúró tó fi ṣe náfìlà yẹn tán. Nígbà tó ṣe náfìlà yẹn tán, ẹ̀já máa bá àsìkárù Allah àlẹ́lẹ̀ mi tá à ń pè Allahu náà ni ní ẹ máa bá lọ tó déédéé bí à ń ṣe Allahu lọ́wọ́ ló dé. Allahu táwọn ń bá lọ yìí náà là ń bá lọ. Ìgbà tá a súnmọ́ tán, Allahu náà lòun náà ń wí. Ìgbà tá a súnmọ́ níbi tó ti ṣe náfìlà yẹn tán, tí ń pe Allahu táwa náà ń pè òun, kódà ó tún ká alára ju báwa ṣe ń pè lọ. Àwọn ṣe Allah Allah, òun náà tújú tọwọ́tọwọ́ bí ṣe ń ṣe nu Allah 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 Allah. Asúnmọ́ àwa kúnlẹ̀ níwájú ẹ̀ gẹ́gẹ́ bá a ti bá a pé orí àtáyá lọ́wà, a kúnlẹ̀ níwájú ẹ̀, ó sì yọ Kùránì ní abẹ́yẹ ọwọ́ ọ̀tún ẹ̀ báyìí, ọwọ́ méjèèjì, ó sì gbé lé mi lọ́wọ́. Lẹ́nu ìṣẹ́jú péréte, àrí ẹni tó fi Kùránì lé wa lọ́wọ́ mọ́ níjọ́ náà lọ́hùn. Bí ìrìn àjò ẹ̀rí bó ṣe jẹ́nu. Tá bá ní èyí ò ní pé ẹ wọ́n ní àáfàá kan lẹ́rìí, mùsùlùmí ẹni mùsùlùmí tàwa nínú mùsùlùmí ni wá sì di Kìrìsìtẹ́nì. Ẹni ẹ bá wù lọ́dọ̀ rẹ̀ ó lè deny wa o. Mùsùlùmí ti wá ní òun nìyún àdí Kìrìsìtẹ́nì. Inú mímọ́ lọ́lọ́run sì máa fi tó ètò kádàrá. Bínú èèyàn bá ti mọ́, yọ́ dààmú láyé. Bínú èèyàn bá ti mọ́, yọ́ wàhálà láyé. So inú mímọ́ yìí pé mọ́ dá o, ṣùgbọ́n mo jẹ́ ká ẹ mọ̀ pé gbogbo ẹni ó bá ṣàdúà láyé kó nínú mímọ́ pẹ̀lú àdúà, kó sì jó ń sàárà. Bẹ́ẹ̀ bá jó ń sàárà tó jó ní inú mímọ́, kò ní pẹ́ kọjá, kò ní pẹ́ kọjá. Ìrìn àjò ní níjọ́ náà lọ́hùn, ihun tó bí ihun tá à ń ṣe ayẹyẹ rẹ̀ nu la fi wá mú 15 16, torí pé on the 15 ní alẹ́ rẹ̀ mọ́jú 16 ní ẹ̀rí yìí sọ̀, tá a sì gbà á pẹ̀lú ọwọ́ wa méjèèjì báyìí, ní jẹ́ àmì fún ìrìn àjò tí à ń ṣe ayẹyẹ rẹ̀ ní on the 16 tí gbogbo ìlú ń pariwo lé lórí hùn. Mo ti wà lórí sísítẹ́ẹ̀mù àfà ó tó 20 ọdún báyìí tí mo ti ń bá àfà bọ̀ ṣáájú ọdún 3 sóní kí yìí tó kùn. Mo ti sísítẹ́ẹ̀mù tí mo ti ń jà àfà bọ̀ ó tó 20 ọdún nílùú yìí ṣáájú kó tó di ọdún 3 sóní kí yìí tó kùn. So ẹ rí i pé nínú ọ̀rọ̀ mi tí mo ti bá lọ, controversy tó ń lọ láàrin ìlú yẹn ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, nítorí pé ohun tí ò ṣẹlẹ̀ rí láàrin mùsùlùmí lágbàáyé ni ohun tó ṣẹlẹ̀. Mùsùlùmí ni mí, mùsùlùmí nìran mi, mùsùlùmí bàbá mi, mùsùlùmí nìyá mi, mùsùlùmí lèmi gangan, kìí ṣe mùsùlùmí ọlọ́bẹ̀ yọ, mùsùlùmí sàn náà ni mí. So ohun tó bí controversy ni pé níbo ni mùsùlùmí ti ní ẹ̀rí, níbo ni mùsùlùmí ti máa ṣe ọdún ẹ̀rí? Ó dá awuyewuye lẹ̀, kò lè má dá awuyewuye lẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni tó bá lóye ó yẹ kó wọlé wá kó wá béèrè pé kí ni ń ṣẹlẹ̀. Ẹni tó bá lọ́gbọ́n, kí ni ń ṣẹlẹ̀ tó fi rí báyìí? Á wàá wí fún pé ohun tó bí tó jó rí báyìí yìí ni. Tó ìgbà tí Ọlọ́run mi fi èsì Kùránì ránṣẹ́, tó gbé rán ìránṣẹ́ kan pé ó yá lọ compensate ẹ̀ pé a fún un ní ṣàádà ẹ̀. So láti gba ìwé ẹ̀rí yẹn gẹ́gẹ́ bá a ṣe fi fún ànábì ìjọ náà lọ́hùn. So ìdápadà yìí ni táwa ní a wà máa kó jáde lọ́dọọdún, a máa fi ṣèrántí. Tó bá ti di on the 16 yẹn la gbé jáde. 15 alẹ́ 15 mọ́júmọ́ 16 ló sọ̀kalẹ̀. Tó bá ti wá di 15 mọ́júmọ́ 16 yẹn náà, àwa náà máa ń ṣe, àwa ṣe awuye ìdùnnú rẹ̀ lọ́sàn-án, àwa gbé jáde kó ń kálukú bẹ lọ́hùn lórí ẹ̀. Kùránì ní bẹ́ńbẹ́, Kùránì làgbà, Kùránì ní bẹ́ńbẹ́. So ó jẹ́ òye pé àwọn tó lóye tọ́gbọ́n tí wọ́n mọ̀ tó mọ̀ pé Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀, wọ́n mọ̀ ìpè lótìtọ́. So ọ̀pọ̀ èèyàn ò lè gbà nítorí kò sí mbẹ̀, ọ̀pọ̀ èèyàn ò lè gbà nítorí pé kò mọ̀ nípa ìrìn àjò yìí, ọ̀pọ̀ èèyàn ò lè gbà nítorí pé òye ìyẹn òye, ọ̀pọ̀ èèyàn ò lè gbà nítorí pé ìmọ̀ rẹ̀ déédéé ibi tó wà kò lè jù báwọn lọ. Àkídà ẹlòmíì àti bó ṣe mú Ọlọ́run ẹ̀, so kò lè yé lórí pé àsó lè ṣẹlẹ̀, àràpọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó lè ṣe o, àfi tí ó bá ní ṣe. So ló jẹ́ ó rí pé nǹkan òun dá controversy lẹ̀ láàrin ìlú pé ẹ níbo ni mùsùlùmí ti lẹ́rìí, níbo ni mùsùlùmí ti lẹ́rìí. Èmi ní kò ṣẹlẹ̀ rí lágbàáyé, mùsùlùmí ò ní rí, èmi ní tèmi o, ń ṣe wá ń tójúbọ̀, mi ò dé chọ́ọ̀chì rí, mi mọ tó ń ṣe chọ́ọ̀chì, ọba ni ló mú wá fún mi. So àwa lè torí pé nígbà tó wá sí báwọn káfá kan máa sọ̀rọ̀ àbí káfá kan máa pariwo àbí ká máa ṣe kinní káwá pa dáwọ́ bò, òṣùpá ò lè ràn káyé ó fi aṣọ di o. Ọba mi ló fi rẹ̀ hàn, ó sì ní ohun tó fẹ́ fi ètò òun ṣe. So ìdí awuyewuye tó ń lọ láàrin ìlú òun nìyẹn pé àwọn ò rírú ẹ̀ rí. So téèyàn bá dẹ̀ rírú ẹ̀ rí, èèyàn rí nánu. Ẹni tí Ọlọ́run bá ní kó yé tọ̀, ẹni tí Ọlọ́run bá pé kó yé kọ́sà àti mọ́fẹ́nu kọ láàrọ̀ Ọlọ́run.
Ara àwọn àṣírí tọ́lọ́run pamọ́ sára wọn tí ń jẹ́ ẹ̀rí nù, nítorí pé àṣírí Ọlọ́run ni, àṣírí Ọlọ́run ni. Gbogbo bí ìlú yìí ṣe ń pariwo pé òjò ọ̀rọ̀ lágbègbè ibi táwa wà yìí, òjò ń rọ̀ fáwa o. Gbogbo bí Ṣakí ṣe ń pariwo pé òjò ọ̀rọ̀ níbi táwa wà yìí, tẹ́yìn náà bá wo lẹ́lẹ̀ yìí, òjò ń rọ̀ fáwa. Kódà àwọn irúgbìn wa tá à ń gbìn ó tutù dáadáa, òjò ń rọ̀ fún wa. Níjọ́ tẹ́rí wá jáde gangan, níjọ́ lòjò ti bẹ̀rẹ̀ nínú ìlú Ṣakí àti káàkiri gbogbo àgbègbè rẹ̀ títí tó fi da àkókò tá à ń sọ̀rọ̀ yìí, òjò ọ̀dá mọ́. Nítorí pé a sọ fọ́lọ́run pé má wò wá ràn mọ́ bínú sí wa o, tó bá jẹ́ pé lótìtọ́ àṣírí rẹ̀ lèyí, má jẹ́ kí ìyàn ń mú wa nínú ìlú yìí àti ní káàkiri Ọ̀yọ́ State. Ìhà tí Ìsìlámù kọdá ọdún ẹ̀rí ṣíṣe ni pé ní àwọn tí òye Ọlọ́run yé, wọ́n gbàgbọ́ pé ìrìn àjò yìí ètò Ọlọ́run ni, tẹ́nìkan ò sì lè parẹ́. Àwọn tí ó bá sì wà lórí láyìn tí ìrìn àjò yìí tí ó yé, wọ́n pé àdádálẹ̀, àbí ká wọ́n pé wọ́n ń ṣẹbọ, àbí ká wọ́n pé wọ́n lo màjíìkì kan, àbí lójú ẹlòmíì ní sìnkú mírèkù kan ní o, àfa kan ní wọ́n lọ tójú bọ̀bọ̀ kú bọ̀ kan náà ṣe kéde. So a lè má rí irú rẹ̀, àwọn ò bínú sí anybody. Ṣùgbọ́n gbogbo mùsùlùmí tó bá jẹ́ mùsùlùmí jákèjádò, ànábì náà ní ká wádìí ohun gbogbo, nítorí pé apá kan àbádídá ẹ̀ṣẹ̀ ni o. Ẹ ò mọ nǹkan ń pa nǹkan, ó yẹ kó o béèrè pé báwo ló ṣe lè rí bẹ́ẹ̀, nǹkan yìí só lè wáyé. Àwọn alágbàgbà ó lè wáyé o. Àwa la rí Ọlọ́run lérí pé kò ṣe nǹkan tuntun mọ́, nǹkan tuntun tó pọ̀ lọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà bá lè fara gbolẹ̀ fún, tó sì lè béèrè, tínú àáfàá bá mọ́, tó sì jẹ́ oní dáadáa. Ẹ̀mí tá àwa tá a rí yìí nísìn, àdúrà là ń ṣe ń bí, prayer ministry ni, a gbẹ́bọ, a pí kò sí, a sì jóògùn, a pé kò sí, àtàkùn àwọn tí ń ṣe àdúrà la máa ń ṣe pẹ̀lú àwẹ̀, a sì máa ń ṣe tìláwà Kùránì everyday. So gbogbo ohun tá a sì ń ṣe ń bí kọjọ́ mọ́ pé à ń fa orúkọ àlìjẹ̀nú kan. Gbogbo ìgbà tẹ́ bá bá wa ń bí, orúkọ Ọlọ́run là máa dá, la ilaha illallah. Gbogbo àwọn ìyá wọn ó ti lásìkò tó ń ṣe láàárọ̀, ó ní tọ̀sán, ó ní tìrọ̀lẹ́, a fi wá nǹkan kan, a fi ń wá ojú àánú Ọlọ́run ni, nítorí kọ́ba nílé bá a ṣe wá lẹ́ni tí ó rí àánú gbà láyé àti lọ́la lè kíyámà. Ọ̀rọ̀rùn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí aláìmọ̀kan ó sọ bẹ́ẹ̀ wípé ìjà àfáà ni ò sí mọ́ ni ó fi lọ di Kírísítẹ́nì. Èmi ò di Kírísítẹ́nì o. Nígbà tẹ́ débí nísìn, à ń kírun, àti kírun darí ẹ tó dé, à ń gba ààwẹ̀ Ramadan bọ́ Ọlọ́run sì ní á gbà, a ní ìdè ń bí, a ní jímọ̀ ń bí, a ní sáwíà ń bí, a tún ṣe kùbùrà ọjọ́ jímọ̀ yàtọ̀ sí ti alẹ́ abákímágárì tán. Tó ọ̀rọ̀ ìjà àfa ò sí mọ́ lọ́jọ́ kan lọ di, èmi ò di Kírísítẹ́nì, ìyìn sí tójú bọ̀ nǹkan yìí. Bí èèyàn bá sáà ń tan rẹ̀, kò sáà lè tan Ọlọ́run. Níbi mo jókòó jẹ́ẹ́jẹ́ mi tí ń bọ́ lọ́hùn mi rojọ́ ló gbé wá. Tó ẹni tó bá ní bẹ́ẹ̀ ni tó kọ́ mọ yanjú yún. Ṣùgbọ́n èmi tèmi sáà ní nǹkan tọ́ba mi sì rán mi tó sì pè mí, ó yé e tó fi ṣe bẹ́ẹ̀. Tó bá ní bẹ́ẹ̀ ni òun ló kù ń bẹ́ẹ̀ kọ́ mọ yanjú yún ni. Àdúpẹ́ oníyẹn ṣe ọlọ́kà ṣe, ó rọrùn kí ọmọ èèyàn ó rò bẹ́ẹ̀, nítorí pé ohun tá à ń pè ní jẹ́yàn, ohun tí ò rọrùn ni. Ohun tá à ń pè ní jẹ́yàn láyé, ohun tí ò rọrùn ni. Èmi máa sọ fáwọn èèyàn pé ẹ má rí ẹnìkankan gẹ́gẹ́ bí aláìda o. Gbogbo èèyàn tẹ́ rí nínú ayé òun, ó wu òǹkálùkù náà kóun náà hàn nínú ayé, ó wu òǹkálùkù náà kóun náà dàáfà, ó wu òǹkálùkù náà kí ayé dá mọ̀ nínú ayé, ó wu òǹkálùkù náà kọ́ mọ̀ pé lágbájá ní ń bọ̀ òun. Ẹ̀hẹ́n, ìrìn àjò wípé àwọn kan wá síbí ìṣújú ni wọ́n ń lò, kò sí ẹnìkankan tá a dá dúró ń bí o. A lo ìṣújú fẹ́nìkan. Obìnrin tó bá wá bí tó lóhùn ọ̀mọ̀nà ilé mọ́, kò mọ tí ń ṣe ni. Obìnrin tó bá wá síbí tó bá lóhùn ọ̀mọ̀nà ibi òun ti gbà wá mọ́, òun ni ọ̀gbádùn. A dá ẹnìkankan dúró lórí òkè yìí rárá. Ó ní àwọn déètà máa fi ń gbàdúà, ọjọ́ 7 ni. Tàbá yìí ti bẹ̀rẹ̀, ó láǹfààní àti dé. Ẹlòmíín lè wá láti jálé ọ̀dà tí ó bá ti jáde ní àkókò tó yẹ kó jáde wá, tílẹ̀ bá fi ṣúba kò ní lè wá, yóò sì fẹ́ kóhun meet up nínú prayer yẹn, torí tó ráwọn náà mọ àchífù èèmù wọn àti ohun tó gbé dání tí ń rò tó fi wá síbi prayer. So àdẹ́nì kankan dúró síbí. Wọn ni wọ́n máa ń fi wọn sa èmi ò àáfàá tèmi kọjá ẹni tí ń wá bí olóbìnrin kí. Àwọn ìyàwó méjì ni mo ní, àwọn méjì tí sì ń bẹ pẹ̀lú mi náà wọ́n ń bẹ. Tẹ́ bá bí gbogbo èèyàn nù lù yìí tí wọ́n bá kẹfẹ́ fìbàjẹ́ kún náà ni. Bí mo ṣe wà yìí, mo fi Ọlọ́run àti Kùránì tí mo jókòó tí mo fi búra, ń ṣe sìnẹ́rí dípò pé bí olóbìnrin kan wá.
So ó rọrùn fẹ́ ẹni tí ó bá fẹ́ gbà o, ó sì rọrùn kó pẹ́ irọ́ ló ń pa. So èmi sàmọ́nú mi, mo sì mọ̀ pọ́ lọ́hùn ní sọba ẹlẹ́tàn, nítorí pé èéfi gbàkọ̀ bọ̀ kan nú. A gbẹ́sẹ̀ lé obìnrin olóbìnrin kankan o. Obìnrin tó sì wá síbi tí wọ́n lò ṣújú fún tí wọ́n ní kọ́ mọ̀nà ilé, obìnrin tó mọ̀ wípé ìyà ń jẹ òun torí yà yín àwa máa dáná. Bọ́ba tèmi sì rán mi nu, á dáná àárọ̀, á dá tọ̀sán, á dá talẹ́. Bóyá nínú ilé rẹ̀ Ọlọ́run ní kó kù díẹ̀ káàtó fún, tó bá wá síbi péyà tó jẹ tòní tó jẹ tọ̀la, yóò pé bùkátà yín kú o. Lásìkò tá a bá ń ṣe péyà, wọ́n máa ń fi iná dídá kún iná pé àwọn èèyàn pọ̀, ẹlòmíì ò lóúnjẹ o, ẹlòmíì ò ti kún ilé, kò ní láǹfààní àti dáná o, ẹ̀fún jẹ kún jẹ o, ohun tán rò ní nì. So kò sí ẹnìkankan tá a dá dúró, wọn ò sì gbẹ́sẹ̀ léyàwó ńyàwó ẹnìkankan, wọn ò sì lo ìṣújú fẹ́nìkan. Agbára Ọlọ́run lèmi jókòó tì tá a pẹ̀ lálẹ́ Kùránì ní ìṣújú kan kọ̀kọ̀ kankan. Ọba tó ní mí rí gbangba àti kọ̀kọ̀, tẹni tó Ọlọ́run bá kádàrá kọ́ fẹ́ kọ́ gbà, tó bá sì gbà ó kù sọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ni èèyàn ò lè fi ẹ̀tàn sìn, èèyàn ò lè fẹ̀tàn sìn Ọlọ́run o. Ọlọ́run èyí sọ ọba téèyàn tàn pẹ̀lú ẹ̀tàn, èèyàn sìn pẹ̀lú ẹ̀tàn, mímọ́ lọ́lọ́run, mímọ́ ni. Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ wípé àjọṣepọ̀ dán láàrin èmi pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, ìwíkúwìí ni wọ́n ń wí. Ní Mẹ̀dínà mi tí mo wà yìí, mi jáde lọ anywhere. Tẹ́nìkan bá lóun rí mi láàrin ìlú, mo ní ohun tí mo fẹ́ lọ sí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ lóṣù ní sì jáde. Níjọ́ tí mo máa ń lọ prayer ní headquarter tí mo ti kó wá síbí, ẹ̀ẹ̀kan lóṣù náà ní jáde. Tó báyìí ti jáde lẹ́ẹ̀kan lóṣù yẹn, ó tún doṣù tí ń bọ̀. So èyí ní àjọṣe pẹ̀lẹ́ nìkan, èyí dé church rí mo ṣe dúró yìí, èyí lọ ilé wòlíì kan rí, èyí sì lọ ilé bàbá kan pé ẹ wá sí kinní kan. So àwọn tó bá fẹ́ ṣèbàjẹ́ láyìn ọkàn fẹ́ ṣèbàjẹ́ ni o. Èmi ò lájọṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì kan tó dán mọ́rán yín. Àwọn Kìrìsìtẹ́nì máa ń wá síbí o, dìnnà èyí o. Kìrìsìtẹ́nì máa ń wá síbí, ṣe bí wọ́n wá wo ohun tí mo ní ni. Kìrìsìtẹ́nì láǹfààní àti súnmọ́ kọ́ wá wo ohun tí mo ní. Àti nínú Kìrìsìtẹ́nì nínú àyè yìí nìsíta àti wẹ̀ sí mùsùlùmí tó jẹ́ èèyàn méjì yá ìhun tẹ́ ní ìyọ̀ tẹ́mi lọ́rùn. Kìrìsìtẹ́nì ni a sì wẹ̀ sí àwẹ̀ èèyàn méjì. Kódà ẹnì kẹta tá a fẹ́ wẹ̀ mọ́ ni ẹ má dá lóhùn, ẹlẹ́tàn ni. Tó bá dájọ́ lónìí pé tó bá dijọ́ Jímọ̀ èèmọ̀ fẹ́ wá wẹ̀, kò ní wáyé tó ẹ má dá lóhùn, ẹlẹ́tàn lélẹ̀. So láàfin padà dá yìí lóhùn mọ́. A ti wẹ̀ Kìrìsìtẹ́nì méjì sí mùsùlùmí láàyè yìí látàntorí pé ó rí ìṣesí àtiwá wa pé àwọn eléyìí, èmi ò lájọṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì kẹ́. Tí Kìrìsìtẹ́nì kẹ́ bá rájọ lájọṣe àbájọ ń ṣàjọsọ, ó dìde wá kọ́ wá proof òbí tá àtijọ́ ń sọ̀rọ̀ àbí àtijọ́ ń ṣàjọṣe. Ṣùgbọ́n gbogbo ìyẹn tọ́lọ́run dá lọ́dún èmi gbà pé dáadáa, nítorí pé mi èrò ronú pé ẹnìkan ò dáa. Kódà gbélégún dọ́dọ̀ mi, tó bá béèrè fún ọrẹ àbí àánú, yín fún. Tí Kìrìsìtẹ́nì bá dọ́dọ̀ mi, tó bá béèrè fún ọrẹ àbá àánú, yín fún. Ṣùgbọ́n pé bóyá Kìrìsìtẹ́nì kan àjọ ń sọ̀rẹ́ àbá ń sọ́jà, kò sí àjọṣe kan láàrin èmi àti Kìrìsìtẹ́nì kan. Ọlọ́run mi nìkan ni mo dì mú, ń rí ẹnì kankan. Alhamdulillah. Ìmọ̀ràn tí èmi kàn ní fún àwọn tí ń ṣèbàjẹ́ ni pé gbogbo ẹni tó bá mọ iye gíga láyé tó sì fẹ́ gòkè jẹ́yàn nú ayé, mo fẹ́ kí everybody lọ mọ̀ wípé ohun tó ń pè ní gíga àti jẹ́yàn kì í ṣe ohun tó rọrùn. Gbogbo àwọn bàbá bàbá táwọn fà àlùbáríkà wọn tọrọ yẹn, ẹ bàbá kinní kan, bàbá kinní kan, bàbá kinní kan, ìrìn àjò tí wọ́n ń rìn nínú ayé kí wọ́n tó dé fìdí tí wọ́n lọ kò kéré, àkò kéré o. Ẹni tó bá mọ̀ mí láàrin ìlú yìí tó bá fẹ́ bo ní Ọlọ́run mọ́ra lókù, èmi ṣológun, mi ṣe ológun. Mo sì ti wà lórí sísítẹ́ẹ̀mù tí ń bá dùn àbọ̀ ilẹ̀ ta díẹ̀. Gbogbo ayé mọ̀pá ládùúà ni mí, mi so nídán, mi sì so lóògùn, mi sì pidán. So ìhun tó kẹ́ dàrú mọ́ wa lójú ni pé yóò rí bẹ́ẹ̀ kó tó dago báyìí, nǹkan báyìí ó ṣẹlẹ̀. Nítorí wọ́n fi lérò pé idán àbí ìṣújú ni. Àwọn nìkan lọ fi ẹ̀mí mímọ́ bá Ọlọ́run rìn. Gbogbo ẹni tí ó bá ti ní inú rẹ̀ sí ẹ̀dá kejì rẹ̀ yóò pẹ́ nínú àdúrà. Àfáà mi bẹ́tẹ́ pé ó ti lọ́gbọ̀n ọdún nínú hálùwà pé Ọlọ́run fẹ́ báyìí, ẹ̀mí rẹ̀ ní kọ́lọ̀ yẹ̀wò, kọ́lọ̀ kí ìsẹ́mi ẹ̀. So àwọn tí wọ́n ń ṣèbàjẹ́, ìmọ̀ràn mi ni pé gbogbo ẹni tó bá fẹ́ ga láyé kò ní rí ẹni tó ga lẹ́ni ìbàjẹ́, nítorí pé tó bá ti rí ẹni ẹlẹ́ni ìbàjẹ́ kò ní kọjá ibi tó dúró yẹn. Irú tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kí mùsùlùmí nínú ìlú yìí kán dìde gbà nígbà tí nǹkan báyìí rí báyìí, báwo ló ṣe lè rí bẹ́ẹ̀, só lè ṣẹlẹ̀, káwá explain fún ọ. Yóò tiẹ̀ gbà, kò ní gbà, wọn ò dìde. Kò sáfà kan tó bá tó wá pé irú tẹ́ ṣe yìí nísì pé a fẹ́ mọ kíni, kò sáfà kan tó béèrè bẹ́ẹ̀. Àṣà ní supreme nínú ìlú yìí, kàtẹ́ pé mi ti àdí Kírísítẹ́nì, mo láàfà, mo ní àáfà, ẹ̀kan lọ bá àáfà ni pé ọmọ rẹ báyìí ni à ń gbọ́ nípa ẹ̀ báyìí.
Tó wáyé kí wọ́n lọ bí bá àfa àwọn kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ń ṣẹlẹ̀, tó wọn bá lè wàá bẹ́ mi pé à bí ọmọ wa ni, kí wọ́n á lọ bá àfa mi. Kò sáfà kankan tó gbégbé ṣèyún o. Wọn ò béèrè nǹkan kan lọ́wọ́ mi pé ẹ báwo lèyí ṣe rí, báwo lèyí ṣe jẹ́. Wọn kálukú kẹ́ ń mú tiẹ̀ ká. So ìmọ̀ràn mi ni pé gbogbo ẹni tí bá ń ṣèbàjẹ́, torí pé ohun téèyàn bá rí téèyàn bá ń sọ, èèyàn lè tara ẹ̀ kò bínú Ọlọ́run. Gbogbo ohun téèyàn bá rí téèyàn bá ń sọ, èèyàn lè tara ẹ̀ kò dààmú nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára ìrìn àjò òun yóò ti máa dààmú, tí ó sì mọ̀ pé ọ̀rọ̀ tóun sọ tí ọ̀mọ̀dí rẹ̀ òun ní ń fàdààmú sáyé òun. Ṣùgbọ́n mi ń bẹ Ọlọ́run torí pé òun lọ́ba tí yọ́nú sí ni. Gbogbo ẹni tó ṣèbàjẹ́ tí ò rí kọ́lọ̀ nǹkan yọ́nú sí wọn. Ní èyí tá a ṣe sọ̀kalẹ̀ yìí, òun ló jẹ́ pé à ń gbé ẹ̀rí jáde, ó di ẹ̀kejì ní on the 15 16 lẹ́sìí ní 2023 a ṣe bẹ́ẹ̀. Ní 2022 tá gba mẹ́sẹ̀gì yẹn a ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n òǹkà la fi ṣe, àjẹ́ kó jẹ́ ta gbangba pé Ọlọ́run a rí ọ, a sì dúpẹ́ gẹ́gẹ́ bí ọwọ́ rẹ̀. A ṣe ọdún tó lọ, a fi dúpẹ́. Ọdún yìí náà a ti fi dúpẹ́ ló jẹ́ kó di ariwo láàrin ìlú pé tó ẹ àwọn òrírú ẹ̀ rí o, àwọn ògbọ́rú ẹ̀ rí o, ẹ kò ṣẹlẹ̀ rí o. So gbogbo ariwo tí wọ́n ń ṣe yìí ò ní kò nítumọ̀ sáwa, kò nítumọ̀ rárá, kò nítumọ̀. Níbi àmì tẹ́ fi mọ̀ yí pé mo sọ fún yín pé àṣírí ni ohun tí ń jẹ́ ẹ̀rí, àṣírí Elédùmarè ni ohun tó ń pè ní ẹ̀rí. Tẹ́ bá lọ béèrè lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti máa ń ṣe ṣáájú kó tó ṣe tàbá mùsùlùmí fún wa yìí, mo ti wí lẹ́ẹ̀kan nú ọ̀rọ̀ pé Kùránì ló gbé wá o, kò kí ń ṣe báíbù o, kò kí ń ṣe kírọ́ọ̀ṣì o, Kùránì ló gbé wá. So ọba ni ló polo ara ẹ̀ wípé ẹ ká lọ, ẹ wá soríire. Wíwá táwọn èèyàn wá, àdájọ́ fẹ́ni kankan, a sì pé ẹ ìwé kìíní ni ìwé kìíní. Gbogbo àwọn tó ń sì fún láwọ́dù nínú ìjọ ni, kì í ṣàlejò. Gbogbo ẹni wọ́n fún láwọ́dù, àṣàwọ́dù rí. Kódà gbà mọ́ wà lọ́yọ́ òkè dọ́dún tá a ti wà níjọ yìí, àṣírí nínú ìjọ láti fáwọn èèyàn láwọ́dù, kì í ṣàlejò, kì í ṣàlejò. Ẹni tó wà nínú ìjọ náà fún láwọ́dù. Mi ni Sheikh Waliyulai Muhammadu Yusuf Ajagungbadé, Bàbá Ìmọ́lẹ̀. Ó jàmáà tí ń nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa nílùú Ṣakí, ní agbègbè ẹ̀ àti ní gbogbo Ọ̀yọ́ State lápapọ̀ àti jákèjádò àgbáyé tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. Bí controversy ṣe ń lọ, àwọn kan ò torí ẹ̀ sọ. Gbogbo àwọn tó dúró tọkàntara tí wọ́n ní ìrìnàjò yìí kò ní bàjẹ́, ọkùnrin wọn, obìnrin wọn kò ní bàjẹ́ fáwọn náà. Gbogbo ẹ̀dá tó dúró tọkàntara wípé àní nǹkan yìí ọ̀rọ̀ Ọlọ́run ni, kò ní bàjẹ́, ayé wọn, ààyè wọn kò ní bàjẹ́. Gbogbo àwọn tí ó wá jẹ́ ń sábàbí dáadáa lọ́kùnrin lóbìnrin, ìrìn àjò ayé wọn kò ní lọ́jú. Ọlá lè Kùránì lọ́dọ̀ Ọlọ́run. So iléeṣẹ́ tí wọ́n wá gbé wá sí orí afẹ́fẹ́ yìí, iléeṣẹ́ náà ò ní bàjẹ́ o. Wọ́n máa tẹ̀síwájú, wọn ò ní dààmú, àṣìṣe ò ní kàn wọ́n, ọ̀rọ̀ wọn da bí akila hawla wala quwwata illa billahi aliyyil azim.